وسلم على الباقي الأبهر المنقوطة بصيغة الأصفى وعلى آله الطيبين الكرم الصحابة المباركين الأزمة. جزا الله خيرا كما وجنودنا لقد مهدوا لنا السبل والمسالك. همة الشيخ أحمد تجار احضر لنا في هذا المحضر والتعرف لنا بنظرة تلقى النص وياه متى قص الأنام مبارك إرفان صحيح الفيضة التجانة قوس الأزمنات والأمكنات شيخ الإسلامي الحاج إبراهيم الإنياسي.
Yes. Yes.
ياس رضي الله تعالى عنه ورضي الله تعالى عن عليم الوقول الدراك الشيخ المهندس آدم عبد الله الألوري.
Radiyallahu ta'ala anhu.
Wo bí gbogbo àwọn tí wọ́n máa ń sọ̀yàn dàyàn wọ́n ti fẹ́ kú tán.
Gbogbo ẹni tó máa ń sèyàn dèyàn ti bẹ́ẹ̀ kú tán.
Àwọn tí wọ́n máa ń múni ṣeré ló pọ̀.
Àwọn tó máa ń múni ṣeré ló pọ̀.
Àjọ ń ṣe ni òun ni òjì ọmọ bí wọn náà ṣe tó sọ̀rọ̀.
Àjọ ń ṣe ni òun ló bọ́ bó ṣe tó.
Wàhálà tó kó sí tó dá ẹ láàmú yẹn ní tó sọnù lọ́wọ́ ẹ tó rò kú wáyé lọ́dọ̀ ẹ òun ló jẹ́ òun fẹ́ ṣẹrú ojú lọ.
Èyí tó sọ̀rọ̀ lọ́wọ́ ẹ tó ń wá kiri tó bá fi ṣerú ojú lọ.
Sórí wọn kì í mọ gbogbo nǹkan tán tó bá yẹ pé ti kéwù ni ọmọ tó ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ kọ́ fúnra yín máa mọ̀ ju ẹ lọ. Ìwọ ni kó wá ní tí wàá fi tóbi.
Wọ́n tí wàá fi tóbi ní gbogbo ọ̀nà wọn kì í mọ̀ nǹkan tán.
Gbogbo ẹ̀ àfa ni mò ń kí báwọn mo ṣe ń ṣe wọn. Ẹ rí i pé táìmù tí tọ́rọ̀ bá ti di pé ìwé ti fẹ́ fúlù wọ́n lè ní kí ẹ kọ lẹ́tà wàá kú òní lẹ́gbájá ibi tí wàá lọ ni pé o ò ní bẹ̀rẹ̀ láti ibi lẹ́tà bẹ́ẹ̀ ń gbà náà báwo lẹ ṣe fẹ́ bẹ̀rẹ̀ ibi tó ti bẹ̀rẹ̀ ni wípé pàtàkì ọ̀rọ̀ mi sí ọ ní wípé tọ́rọ̀ bá gbà báyìí ìkàlẹ̀ àfa ni à ń wò yìí ìkàlẹ̀ àfa la wà. Ẹ má bu ẹni tí òkú gòlé wọn nílé wọn ló fà.
Wọ́n lógo lé wọn ló fà á. Ẹ má bu ẹni tí ò bá ti gbógo lé.
Má jẹ́ kó dùn ẹ́, má jẹ́ kó dùn ẹ́, má jẹ́ kó dùn ẹ́.
Má dàrú, má dàpọ̀.
Tó bá tó wá fẹ́ kí èèyàn, má kí èèyàn níbi táwọn èrò bá pọ̀, kí èèyàn níbi táwọn ti léèyàn.
Kí èèyàn níbi tó bá ti rí èèyàn, má kí èèyàn níbi tó bá ti pọ̀.
No, ọ̀tọ̀ ní èrò kùnà kàlífọ̀rù bayna shakhsin wal jamaa. Ọ̀tọ̀ ní èèyàn, ọ̀tọ̀ ní alààyè ẹ̀dá, ọ̀tọ̀ lódìdí èèyàn, ọ̀tọ̀ láyán.
Ọ̀tọ̀ lèèyàn, ọ̀tọ̀ lẹ́lẹ́yẹ ẹ̀dá, ọ̀tọ̀ láyán, ọ̀tọ̀ lẹ́ni lórí èèyàn.
Wòmí sórí tí o bá rí tó ń sọ̀rọ̀ bí ó máa yàtọ̀ sí tó ń wò yẹn, ó lè dà lójú ẹ, wàá máa fi station máa fi judge, ṣùgbọ́n ọ̀dádì yín kádàrá wọ̀ lè tó tiwa.
Allahu akbar, wọn àti ní kádàrá lé wọn.
Wàá bèrè tó fà ní tó fà ní pé nǹkan ṣe lánàá là ń ṣe lọ, ẹ̀yin ò tí ì bẹ̀rẹ̀ rárá.
Continuity lélẹ́yìí kò sí kan tó ń bẹ̀rẹ̀.
So wọ́n máa jẹ́ kí tí tẹ́lẹ̀nu rírun bá sọ̀rọ̀ sí ẹni tẹ́lu òrùn, má jẹ́ kó dùn ẹ́, ẹnu tiẹ̀ lórùn kò jẹ́ kẹ́ni tí ó gbọ́. Tọ́ ọ bá ti ń taná sí ẹni tí ò sí láyé pé lágbájá bú mi, mo fẹ́ jẹ́ káyọ̀ mọ̀ kó wà ní. O ò gbọ́dọ̀ jókòó síbi kankan nìkan máa pa dátà ìmọ̀lẹ̀ tó bá ti sọ̀rọ̀, ó bá tára ẹ jẹ́ ni. Ó ọmọ ẹ ti sùn.
Má jẹ́ ká yẹ bu ẹ, má sùn sójú kan, má padà tà ara rẹ fún ara rẹ.
Ntọ́ ọba nígbà ní olówó farabalẹ̀ máa tètè kọ́ láti.
Tálíkà.
Tọ́rọ̀ bá ti fẹ́ dàrú mọ́ ẹ lọ́wọ́, ìwọ ni kó lọ wá chájà lọ wá ẹ wo bí ìtò sọ̀rọ̀ mẹ́lẹ̀ mi lọ tó fi fẹ́ di ẹrú tí ọ̀rọ̀ ẹ̀ fi fẹ́ dojúrú tíyàwó ẹ̀ fi ń bọ̀ mọ́lé òun ló fà á o ṣé o máa tó fà á.
Kí ni kan náà bàbá?
Ó sọ kádàrá ẹ̀ sábẹ́ pé tá a bá ti ń jẹun ó ti tán.
Ó sọ kádàrá ara rẹ̀ sábẹ́ tó bá ti ń jẹ ó ti tán, má bàa wọ sínú ẹ̀.
Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, wàá jẹun tẹ́lẹ̀ náà gbogbo oníkàlùkù ló máa jẹ breakfast ṣùgbọ́n ẹlòmíì máa jẹ tiẹ̀ láago 7 alẹ́.
Kódà breakfast náà ní lọ́wọ́ 7:30.
Wọn àtóbi ilé yìí wọn náà lè wá ti tóbi olóòlè ṣẹrú ó dà má bínú o ẹrú tí láti yé òṣè tí wọ́n fi kú tí wọn náà tó fẹ́ ṣẹrú ó mọ̀ pé ẹni tó ṣẹrú ló máa ń wúlò ní.
Ẹni tó bá ṣerú ló máa ń déyàn.
Wọ́n dẹ̀ náà ó mọ̀ pé kéwú tó bá lọ ké kéwú tó bá tí mọ̀ kéwú wọn kí ọ láyé.
Kéwù tó lọ kéwù tó wà bá kéwù.
Ìgbà táwọn afọwọ́ tó gbowó ẹpẹ́lẹ̀ kan ìgbà tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ wọ́n ní wọ́n láwọn kì í ṣoògùn mo ní à wọ́n á wà àánú mi tó wá ń ṣe wọ́n pé ṣé afáyọ̀ dẹ̀ máa rówó jẹun ṣùgbọ́n àgbà tó yá wọn nípa wọn máa ń lò díẹ̀ Wọ́n dà pé yóò máa ṣe díẹ̀ díẹ̀.
díẹ̀.
Ó.
على كل مريض حفظ خمسة في دنا.
Wo bẹ̀ dáadáa, wo bẹ̀ dáadáa, yà kúlà.
على كل مريء.
Ala kulli mri'in.
على كل مريء.
Mari'in.
حفظ خمسة في الدنيا.
Ẹ wo ìkàlẹ̀ àwọn afa tó bá ti rí báyìí a máa ń farabalẹ̀ sọ ni.
ساتي بها سمواني إلي أحبتي.
Àwọn afa ti ń yé wọn sẹ̀mọ́ mi lọ́yẹ̀ ní sọ̀rọ̀ mọ́ o.
على كل مريء.
Ala kulli mri'in.
حفظ خمسة في الدنيا. ساتي بها سمواني إلي أحبتي.
Nǹkan márùn-ún ni mo fẹ́ sọ níkàlẹ̀ yìí. Gbogbo ẹ bàbá mi àgbà níkàlẹ̀ Sheikh Awwal Ọlọ́run dákun jẹ́ mi yóò kó fún wa.
Àmín.
Gbogbo ẹ àlùfáà pátápátá ni mo kí ọmọ ìyá mi. Mi ò ní gbàgbà ansa.
Mi ò ní gbàgbé ọmọ yá mi. Sheikh Abdul Fatih Amnakul Muhammad Al-Fatih Khalilullah. Ọlọ́run dàbí járe yín pẹ́.
Àmín.
Ọlọ́run àbí bíi sẹ́lá nàbí Muhammad. Ìkàlẹ̀ tí a bá ti ríra wa bá a ṣe mọ yọ síra wọn ni yìí máa mú ni wá ìmọ̀ kí oníkàlùkù pẹ̀lú orúkọ bá mi lánàá sẹ̀ mo kí yín púpọ̀. Mi ní gbàgbé bàbá gbà Amirul Jaysh Sheikh Ridwani Amirul Jaysh. Wo bí tí orúkọ dáàdi yóò bá tóbi lọ bá àfa àtòrúkọ ẹ̀ bá tóbi.
Tí orúkọ láti yìí ọba tóbi lọ bá àfa àtọrúkọ ẹ̀ bá tóbi.
Tọ́nà lára wọn.
Ọ̀ ti dàrú kí ló ṣe tán lára wa.
Bẹ́ẹ̀ bá lórúkọ ńlẹ̀ yín lọ bá àfa tó ti lórúkọ.
Tí o bá ti lọ síbẹ̀ tó bá débẹ̀ tó bá ti lè rí ẹ bẹ̀ yẹn kò síbi tí wọ́n ti rí ẹ mọ́.
Ala kulli mar'in.
Alákòólé mari.
Hifzu khamsati fi duna.
Ẹ má kí ẹni tó bá jẹ́ ẹja nù kànga dágbèlú kan ló ń gbé tí ò mọ̀ wọn èèyàn.
Sàtì bíyà. Sàmúhánì ilayya ahibati.
Sẹ́kọ̀tì ò jẹ́ kí wọ́n fi ìwé oríire lẹ́nu mi lọ́wọ́, ó rò pé òun tóbi torí pé ó gbénu ó wà lólu kan. Torí pé tí ń kí òun náà, àfa kò máa ń bẹ ọ̀tọ̀ ni wọ́n kì í ṣàfà àtàwọn ẹgbẹ́ sójú àgbo.
Àfa kò mọ ọ̀tọ̀, àfa àtọ́ pèsè ojú adó ọ̀tọ̀.
Wọ́n yàtọ̀ síra wọn, àwọn sàmínà wọ́n wà náà àfa tó yẹ kó wọn gbọ́dọ̀ kọjá bẹ̀yẹn.
Ọ̀bẹ̀rẹ̀ kọjá sẹ̀mí náà.
Ẹ ayé wọn ò jù bá ń lọ. Ẹ àwọn àfa ayágbá náà sùkú àlọ́tọ̀. So irú àwọn kì í ṣe àwọn àfa àtẹ̀pẹ́ tàbá ìkó tó bá ní mímí ìkómọ tó ń ṣe ọmọ yẹn wọ́n fẹ́ jẹ́ òyàn ni.
Ala kulli mar'in.
Kì í ṣe àwọn àfa àtẹ̀já wo bí wọ́n fẹ́ ṣe awútúbà àlùbáríkà táwọn àlùbáríkà bá wà bẹ́ẹ̀ ni o ẹ̀ kàn máa ka awútúbà kò ní dédì kan.
Ala kulli mar'in.
Ṣé àfa tó ní kó wá ka awútúbà àlùbáríkà yẹn, ṣé ó gbàdúrà lẹ́nu àfa tó ń kó tó ní gbogbo òlẹ́kẹ́.
Ala kulli mar'in.
Sàrújì kò ń ṣe pé àkí kí ẹni tí ò bá ti sí tọ́ba ní pẹ́ nìkan ti dé ó lọ́mọ kí gbogbo ẹni tó bá ti rí rí tó bá ti kódà tí rí ẹni tó bá kọ́ rí kí ó táyé ò bá ti mọ̀ ó mọ̀ sọ pé àbúrò mi ní lójú agbo. No, mi kì í sábà tó tọ́ sí túbọ̀.
Kò gbọ́dọ̀ wí. Bóòlù ó kọ́ yín kéwú.
Tó bá pé dárí fati àdá wọ́n bá ti àwa àlìfati àkìníkà àti amsado máa wù yẹn náà ló fẹ́ lò mú wa mẹ́.
Allah.
Sàrújì ti lọlé.
Tọ́.
Alákùnlé màrí ní.
Ala kulli mar'in.
Ẹ
Hifzu khamsati fi duna.
Ìkàlẹ̀ tó bá ti rí gbóbi ìkàlẹ̀ tó bá ti rí Sàyútì kì í ṣe wọn àfa àti tọ́sibítù bọ́ọ̀lù ìjókòó Sàyútì àfa ní tàbá ní mọ́kọ́.
Sáàtì
Ẹ bí ẹjọ́ kó mi tọ́tọ́ owó mo fẹ́ jẹ́ kí àwọn tí wọ́n ti débi tí wọ́n lọ kọ́ lè mọ̀ pàfà wọ́n yàtọ̀ síra wọn.
Allah.
Akramakumullah.
Sàrújì.
Sáàtì biya. Sàmúhánì ilayya
Wọ́n pọ̀ ọmọ tó kọ́ ń gbé sínú pósítà ọwá lè mímọ́ kọ́ ọwá ya pósítà tí òun ló ya àbí pósítà.
Allah ọgbàrá wa ara rẹ̀ rẹ̀ ọmọ tó yẹ kó máa tàn mọ́lẹ̀ rẹ̀.
Ẹ̀yà kan sọ pé mi mọ̀ kọ́ jókòó tì lẹ́gbẹ̀ẹ́.
Ọwọ́ àyà pósítà rẹ̀.
Àsàyútì ṣe mọ́sámílẹ̀ kan ẹ má tàná síbi tí òkùnkùn pọ̀ sí bẹ́ẹ̀ kò ní jẹ́ kí fáàlù náà yóò jáde.
Ẹ má tanná síbi tó kùnkùn bá pọ̀ sí. Fálù náà yóò ní jáde.
Ẹ tàná síbi tí náà ti pọ̀ oníkàlùkù ni wọ́n mọ̀ ní ìlàbá kan náà.
Ẹ tanná bí tí mọ́lẹ̀ wà tẹ́lẹ̀ ìríran yẹn jọra
Wo bí tó bá fẹ́ jà àwọn máa ń kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́tọ̀ ni.
Tọ́ ọ bá fẹ́ jà wọ́n máa kẹ́kọ̀ọ́ jà láàyè ọ̀tọ̀ ni.
Má jẹ́ kó dà láàmú, má jẹ́ kó dà láàmú.
Májì ọ́ dàrú, májì ọ́ dà ọ́ láàmú.
Àwọn kan wà tó pé tó bá fẹ́ sọ̀rọ̀ nígbà náà wọ́n ní wọ́n wá mọ́dékálù sọ fún wa pé ò tí ì tó bí lọ.
O tí ì tóde lọ.
Wọ́n pẹ̀ wá sí wá wá mọ́dékálù pé ẹ̀yìn àfa ìbò ní ká gbà wọlé.
Ibo ní ká gbà ó lè bẹ̀rẹ̀ láti sábà.
Ó má jẹ́ pé pé wá sí.
Ibo ní ká gbà wọlé.
Ala kulli
Ala kulli mar'in. Hifzu khamsati fi duna.
Kì í ṣàfà nìkan gbogbo àgbáyé ẹni tí ó bá ti lè ṣọ́ nǹkan márùn-ún ẹ sọ fún un kò ní débi tí lọ.
Sáàtì bíyà. Sàmúhánì ilayya ahibati.
Gbogbo kẹlẹ́ àfa ni mo kí Ọlọ́run bá kí o gbóyè o.
Àmín.
Àtẹ̀yìn tí àròpẹ́ kéwú tẹ́jẹ́ pàfà ni. Tọ́lá wọn kan wà tí wọn kéwú tó lè gbà fà ṣubú.
Allah.
Ìwọ ló pé ní màmú, òun ló rò pé màmú, òun lè ló ńlá, òun ló lìdí ìwọ́kọ́.
Allah.
Sáàtì bíyà.
Ìyá àdínní ló jẹ́ kí ìmọ̀mù mi máa ní fálù.
Bẹ́ẹ̀ ni àwọn náà dúró tì í.
Òun ló lọ dọ́pọ̀ orúkọ ẹ̀ síbi kan pé ìmọ̀mù ajé ó máa rí sọ.
Àwọn náà bá gbé àwọn nìyá àmọ́mù.
Náà mo kí ìkàlẹ̀ afọwọ́ Sàyútì, mo kí Sheikh Ridwanullah Saruji, mo ti kí ọmọ ìyá mi Alhaji Abubakar, Alhaji Abubakar Ojibara, Gbogbo onírúkú oníbàjẹ́ aláǹdá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ ti mọ̀ pé tẹ bá rí àfàgùn, ẹ ti mọ̀ pé kì í ṣe ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èmi mọ̀ bàbá dáadáa torí mo nílé ní ìdúrókò. Bàbá sí sábìlà gbọ́ ṣàṣà ọmọ wọn ni mo fẹ́.
Allah.
Mo nílé, mo mọ bàbá, mo mọ̀ wọn pé wọ́n kún wọn tún ṣẹ́ so bẹ́ẹ̀ bá rí báyìí mo bínú sí yín. Èmi kì ẹ lọ wọ́ ọ̀sẹ̀ ọgbọ́n wá sí mi. Èmi kì í sábà kọ́ máa fà, mo máa ń kọ́ máa fà tó bá dàbí àfà.
Ọmọ àfáà tó bá dàbí àfáà ni bàbá máa kí.
Èmi àti àfà kọ̀rọ̀ rẹ ni wọn láti ọdún ti pẹ́, kò sí sí tó fà àná tí wọn yóò sọ̀rọ̀ mọ́ ọlọ́lá jọ ń ṣe.
Àná ọ̀sọ́nù mọ́ bàbá kọ̀rọ̀ lọ́wọ́.
Sùdúkù àsìláàní tá à ń pè wọ́n, kì í ṣe pé ayá wọn, orúkọ yẹn kápẹ́kù lára wọn ni. Wọ́n mọ ìsì mi já sínú, wọ́n dẹ̀ tún mọ ìsì ní já sẹ́yìn.
Allahu akibaru. Wọ́n mọ méjèèjì ó tóra wọn ọwọ́ àṣìṣe.
Mo kí àbá àgbà ọlọ́kì, Ọlọ́run ní jẹ́ mọ̀nira.
Àmín.
Mo kí ìjọba jálàbídà ó ti lọlé.
Ìjọba Jálàbí.
Ọ̀nà ni mo fẹ́ kí.
Wọ́n lọ wọ agbádá ni.
Kò lọ́wọ́ gbádá ìjọba tí ẹ bá ti tóbi lẹ ṣe tóbi, tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ tóbi, ẹ já ṣàlàyé fún yín.
Allah.
Ẹ jókòó. Ọ̀rọ̀ kì í ṣọjọ́ orí. Ìwọ́n tó ń chẹ́ǹjì mọ́tò lóṣù mẹ́fà mẹ́fà tó lè fẹ́ máa kí nǹkan ọmọdé ni ẹ.
Òun chẹ́ǹjì mọ́tò lóṣù mẹ́fà mẹ́fà. Ọwọ́ alọ́mọdé ni ọ́ nínú ayé. Mọ́tò mi ìtẹ́lómi torí ẹ̀sán kálúwà. Ó tó bọ́ tako tó rira.
Ọlọ́pàá tún mú.
Ọlọ́pàá tún mú un.
Ẹlẹ́mìí torí kó fẹ́ ra mọ́tò lẹ́jẹ̀gbẹ́.
Allah ọjọ́ ìgbẹ́ ọjọ́ gbogbo ẹ̀.
Ìjọba títí tóbi bá rí bí ẹ ti rí tí ẹ bá ra ń pamọ́ra lódodo, èèyàn máa ń sáfọ́ ojú orí, ṣùgbọ́n tó wá lásìkò kan èèyàn máa ń kílè mọ́ rẹ̀. Ẹ má ṣeré débi tí bá ń jẹ́ kẹ́ ẹ fún ẹni tí ò yẹ kẹ́ fún. Eré tí eré kọ́ ni wọ́n àbá yín ṣeré tí wọ́n fi pè yín ní ìjọba jálàbí. Tí ò bá mọ̀ ṣiṣẹ́ ni wọ́n ní pè yín lórúkọ yẹn.
Tí ó bá ṣiṣẹ́ wọn ò ní máa pè é níjọba Jálàbí.
No, gbàgbé ẹ̀. Ìwọ náà ẹgbẹ́ bí àwọn kìnnìkan àtàdà.
Bàbá ọ̀rọ̀ ni.
Ìjọba tí àyè bá ti tẹ́ bá ti bá a débi báyìí, alákọ̀ọ́kọ́ gbogbo ẹlẹ́gbọ́ pé káàkiri ẹ̀yọ́ kò ní láì fi yín. Ẹ̀ ń ṣe òde ìkómọkọ́, birthday lẹ́ ń ṣe, ẹ má máa gba àwọn owó kan wà tó máa ń dá orúkọ máa ń dojú ti kádàrà bí ẹ bá yẹ tóbi tó. Ẹ̀ ń ṣe birthday ni ẹ̀ ń ṣe remembrance bàbá wa gbà 17 years ń gbowó pẹ́ kí lẹ́ fẹ́ràn táyà mi.
Allah.
Má jà má máa gba tí o bá ti yí tí o kápá àti náwó nígbà tí ẹ ṣe bóòlì àwọn yàrá láti lọ ni wọn látàbújá ọ̀rẹ́ gba nǹkan tó pọ̀ fún ọ pẹ̀lú tẹ̀lé àti láti jẹta wàá gbowó ọpẹ́ ọ̀dà ìlú lọ́pàá o.
Èló lẹ pa abẹ́lẹ́ yóò kó ń tẹ́lẹ̀.
Ẹ bá máa gba owó ọpẹ́ àwọn ọpẹ́ kan tí ó sọnù tálẹ̀ ń sọ tálẹ̀ ń bọ́dà owó ọpẹ́ tó bá gbà yẹn láti ilẹ̀ fẹ́ lọ kó fúnlé.
Allah hòtẹ́ẹ̀lì ọ̀tọ̀ hòtẹ́ẹ̀lì náà ọ̀tọ̀.
Ọ̀tọ̀ ní hòtẹ́ẹ̀lì, ọ̀tọ̀ ní òǹtẹ̀lì, méjèèjì yàtọ̀ síra wọn.
Allah.
Àwọn ọpẹ́ gbogbo owó àwọn owó kan tí ń tọ́ sípítù bọ̀ tó máa dẹ́ tó máa sẹ́ni kádàrá yọkù mẹ́. Gbàgbé gbàgbé.
Sàásì bìhá.
Nǹkan márùn kan wà nǹkan tó fẹ́ sọ, wọ́n ní ẹni tí ń sọ ń pa ẹbọ, àwọn òta ni wọ́n ń pè ní ẹlẹ́bọ, ọ̀rọ̀ ìṣẹ́jú kan ni. Àfa tí a lè mọ̀ lẹ́lẹ́bọ, irú àwọn tí wọ́n ń ṣe alákatakítí tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ wọn àdìsí tí kìí ṣànábì ló sọ, òun náà máa gùn lé lérí. Gbogbo àwọn tí wọ́n gbà pé irú ọmọ Deborah tí wọ́n pa ni ìgbé dáadáa ni wọ́n ṣe, àwọn ẹ̀gẹ́ gẹ́gẹ́ lẹ́bọ.
Allahu akibaru.
Gbogbo àwọn àdìsí tí tọ́sibítù bọ̀, wọ́n wá rọ ọmọ kí ló kọ tíra yìí tán ní òun náà sọ́hùn kútùbà kẹlùbá nínú Qur'an, Sahihul Bukhari, kì í àwọn àdìsí tí tọ́sibítù bọ̀, ànábì gan níṣojú ànábì níṣẹ́ ànábì jókòó lẹ̀ báyìí ní ọmọkùnrin kan kí ló gbórúkọ rẹ̀, olórin ni, ó bú ànábì lẹ́yìn káàbùrù sahih bí kan, òun ni ó bú ànábì kan, ó bú pọ̀n rí ànábì, ó dùn ànábì bí àtọ̀sọ́ fún ànábì. Wo má jẹ́ ká wọ ọkadà rẹ mọ́lẹ̀ o, tó o bá ti jẹ́ ká wọ ẹ wẹ́lẹ̀ wá wọ ẹ wá wọ kádà ọmọ yàtọ̀ ọmọ mi mọ́.
Wọ́n wọ kádàrá rẹ̀.
Wọ́n bú ànábì, ó dùn ànábì burúkú, ó pè ànábì títí ó pè ní yẹtìmù. Ẹ gbọ́n tálíbù àìsàn ànábì, ó ní wà wájà láka á ìlànà fàájìnà. Ó lè mi Ọlọ́run mọ̀ pé ọ̀tọ̀ ní òtòṣì, ọ̀tọ̀ ní tálíkà, ọ̀tọ̀ ní tálákùtà, tálákùtà lànàbì.
Sallallahu alaihi wasallam.
Òun wá fi bú ànábì pé á ìlànà huwa bin nàbì, pé ànábì ó tálákùtà ni. Ànábì bínú pé àwọn àlọ́ ànábì nìkan ló gbé wá ni. Wọ́n tó o bá tóbi má dàá mọ̀ràn o.
Má dàá mọ̀ràn.
Ànábì nìkan ló gbé wá.
Tó o bá kájú ẹ̀ má dàá mọ̀ràn.
Ọ̀gbẹ̀dẹ̀ ànábì wọ́n lọ bú mi, ó lè mì. Ó wá bẹ̀rẹ̀ sí yin ànábì, ó yin ànábì débi kan, ó ní ìwọ́jà pé tẹ́ ẹ bá ti rí ọ, inú alọ́wọ́n máa dùn ní. Ànábì ní íhì tuntun sọ.
Allahu akibaru.
Íhì ṣèkèfìrí kan òun àtànábì pàdé lójú ogun. Ẹ lọ kọ́lẹ̀ bàbá Sheikh Ibrahim. Wọ́n sọ fún wa wípé bí ànábì ṣe jagun tó, ànábì ò pààyàn rí. Kò sí ẹni tó gbé jáde nípa ànábì pààyàn rí. Ẹnìkan máa ṣe fún ọyàn nítorí orúkọ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Mùsùlùmí kọ́ lélẹ̀ yẹn tọ́ba mi ni pé inna dina inda Allahi ìsìlámì wa man yabtaghi ghayra ìsìlámì dinan falan. Ìsìlámù tí wọ́n sọ ẹ̀sìn àláfíà ni wọ́n mí, wọ́n ní ká sàláfíà láàrin ara wa, wọn ni a máa para wa.
Allah.
Tábà ní pé ta ni ẹlẹ́bọ, àwọn tí wọ́n dé tán náà bàbá àná yẹn ò dáa, àwọn yẹn lẹ́lẹ́bọ.
Allah.
Gbogbo àwọn tó sọ yìí pé ẹni sùúrù, ẹni tó lè ṣògùn jẹ̀dí, tó lè ṣe ògùn alẹ́, tó dẹ̀ lè máa lo àgúnmu ọ̀pẹ́ ẹ̀yìn, tó dẹ̀ lóhùn òṣògùn, gbogbo ògùn ló ti ṣe gbàgbé ẹ̀.
Gbogbo ògùn ló ti ṣe, ó ti ṣe.
Kí ló tó nǹkan rẹ̀? Ó ti ṣe gbogbo ògùn náà, ó ti máa sọ fún mi kó òṣògùn.
Ó tó má dì mẹ́nu dì.
Ìwọ tó ẹni tó pẹ̀ lálùsùn náà tó tún má dìbọn nù.
Ó sì ń ládì mẹ́nu, ó tó tàbí
Kò dẹ̀ sẹ́ni tó kò dẹ̀ sẹ́ni tí ó mọ̀ yín gbà ìbọn máa ń ṣọ́ọ̀kì, ó máa ń ṣàkèyàn.
Ó nǹkan rẹ̀ kọ́ náà fi ṣe bàbá.
Irun wọn burúkú jù nínú wọn wà tán án wà tí án.
Allah. Ohun tó mú tó máa di òpó ilé mú pé tọ̀.
Téèyàn mọ̀ téèyàn máa wálẹ̀, téèyàn máa lálẹ́ nù.
Ilé ń pò yìí o.
Ẹni tó ń pè ní kèfèrí, ẹni tí a mọ̀ ní ẹlẹ́bọ, gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ yìí pé ká ba Ìsìláàmù yìí jẹ́, ẹ má jẹ́ ká dójú ti ànábì Muhammad máa wò.
Sallallahu alayhi wa sallam.
Ìdójú ti ànábì yìí ti pọ̀ jù nítorí orú ní láti máa fi borúkọ ànábì jẹ́, torí ìborúkọ ànábì jẹ́ ni pé torí pọ́pọ́ ànábì ò lẹ̀ sùn.
Allah.
Baba Sheikh Alhaji Ibrahim wọ́n pe àfáà kan ní Abdulrahman Sierra Leone, ọmọ Sierra Leone ni ìmáàmù ni lórí ọ̀rọ̀ ẹlẹ́bọ ni o.
Yes, radiyallahu.
Ìmáàmù ni àfáà yìí. Ó wá kọ́ mọ́ṣáláṣí kíní dóòmù tó máa ń gbé sókè mọ́ṣáláṣí ńláńlá yẹn. Ó wá lọ bá pírẹsidẹ̀ntì wọn pé kọ́nyàwó ní crane tó máa fi ń gbé, òun fẹ́ gbé dóòmù sí orí mọ́ṣáláṣí. Ní pírẹsidẹ̀ntì àti àwọn ẹmẹ̀wà rẹ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ jọ́nà ẹ̀ pa lẹ́kùn. Wọ́n sọ fún pé orí rẹ̀ ò pé, orí ànábì Muhammad yẹn náà ò pé.
Allah.
Lọ pé oh Allah Akbar. Wọ́n ní lọ pé ànábì, wọ́n ní go and call your Muhammad to go and carry it for you.
Allah.
Wọ́n ní lọ pé Muhammad kó wá gbé. Inú àfa yẹn wá bàjẹ́, wá wọlé, wá lọ sùn. Àwọn àfa ló ní Sufi, àwọn eléyìí tí wọ́n dé yìí, abankẹ́jẹ́ ni wọ́n.
Abankẹ́jẹ́ ni wọ́n. Àwọn àfáà gẹ́gẹ́ ló ní Súfì.
Àwọn onísúfì làfa àná, àwọn náà má bá Kírísítẹ̀nì àti babaláwo ṣe. Gbogbo babaláwo gidi tó bá bímọ, àfa àti sọmọ ìlórúkọ.
Allah.
Báwo ni a ṣe ń ṣe tí wọ́n fi ń bá wọn relate títí tí nǹkan fi dàrú àtijọ́ yìí?
Tí nǹkan ò fi dàrú.
Ẹ̀yin lẹ gbé àti àwọn àdìsí burúkú dé tẹ̀ sọ gbé wa dọ̀tá ara wa.
Ìbáṣepọ̀ sì wà láàrin wa.
Bàbá yẹn wá banújẹ́, ìmọ̀mù wa lọ sùn. Bó ṣe sùn fàrọ̀ àṣekiri Islam Alhaji Ibrahim Niass.
Yes.
Ó wá lálàrí bàbá ṣé Ibrahim Niass lójú oorun. Ṣé Ibrahim ní kí ló ń pa ọ́ lẹ́kún? Ó ní wọ́n bú ànábì mi ni. Wọ́n sọ wípé kóun lọ pe ànábì kó wá bá ń gbé dóòmù. Àṣẹ Ibrahim ní ó ti jìnnà ju, má pe ànábì, èmi ẹrú ànábì máa bẹ́ẹ̀ gbé.
Allahu akibaru. Barahama is.
Ó ní máa bẹ́ẹ̀ gbé. Ó wá jí, ṣé òní tó ọba ti jí lọ ra ọ̀pá aṣọ funfun 12, ọ̀pá 12 lọ́nà mẹ́rin. Ẹ wá fi bodòmù náà, ẹ bò lọ́tún báyìí, ẹ bò lọ́sì, ẹ bò wájú, ẹ bò lẹ́yìn, ẹ wá máa ṣe la ilaha illallah. Fàbádà wúùbí síkìrìsà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe síkìrì la ilaha illallah. Wọ́n wá ṣe fún 20 minutes. Ẹ̀mí ìmọ̀mù náà sọ fẹ́ mọ orú yẹ pé àbí ṣéwù tó sọ pé wọ́n wà bá mi gbé bá dẹ̀ wà fún àti Sheikh Ibrahim.
Yes.
Ṣé Ibrahim tún ti papòdà? Wọ́n wá ní àbí ṣéwù sọ àlá tí mo dá ò dá mọ́ ni. Ṣé Ibrahim sọ pé àwọn bá mi gbé? Wọ́n wá ti ṣe síkìrì fún 20 minutes. Nígbà tó rò tán, ó kàn ní afẹ́fẹ́ tó kọ́lẹ̀ ní ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé dóòmù náà lẹ́lẹ́kẹ̀ náà.
Allahu akbar kabira.
Àwọn tí wọ́n mọ ànábì Muhammad, bàbá ń fún ànábì, wàá fún ànábì hàn ní kì í jẹ́ kó kó pa nítorí ànábì Muhammad.
Sallallahu Sallallahu alaihi wasallam.
Ẹ wá gbọ́, ìjọba ti lọ, wọ́n lọ láàrin ìṣẹ́jú 2. Ìṣẹ́rí fóònù tí a ń lò, fóònù yẹn gbogbo kádàrá ti parí síbẹ̀.
Gbogbo kádàrá náà ti parí sínú fóònù.
Kò mí ní pé bí ó jẹ́ iPhone àbójẹ́ Samsung. Ìjọ tó o ti rà, ìjọ náà ló ti ra fóònù. Ntẹ́lẹ̀ mi, ìjọ tí yẹn bá ti ra fóònù, ìjọ yẹn ló ti ra fóònù.
Ló ti rà á.
Ìjọ yẹn ni fóònù yẹn ti jù ẹ lọ. Fóònù tó ra yẹn, ó ti rà á, ó dẹ̀ ti jù ẹ lọ. Torí pé ó máa bẹ̀rẹ̀ sí ń kọ́ńtró ẹni, wàá ra símù sí, wàá wá rówó sí. In tó bá fi lè mú ẹ mọ̀ yín pé tí fóònù ẹ bá ní ìwà lọ gbé, tí kàdá yẹn bá bàjẹ́, ìwọ ló fà á.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, wọn ọjọ́ tó yìnbó ti ṣe fóònù, wọn ò kọ́ síbẹ̀ yìí pé tó bá ti ra fóònù, wá kọ́ pọ̀ bí wọ́n ṣe máa ń lo fóònù. Bọ́ ọ bá ti mọ fóònù lò tó, òun ni kádàrá yẹn yóò ṣe tóbi tó. Bọ́ ọ bá ṣe mọ kádàrá tọ̀ tó, òun ni wọ́n ṣe tóbi. Ìjọba níwọ̀n bá tẹ́ mọ kádàrá tọ̀ lẹ́bi jọ̀ tó dàgbà lọ́jọ́ orí lọ.
Allah.
Ọ̀tọ̀ ní ọjọ́ orí, ọ̀tọ̀ ní ìjẹ́ èèyàn. Ìjẹ́ èèyàn ara yín la kí, òun ló wọ́ gbogbo wa wá. Yín tó lè wọ́ Sàrújì, wọ́ Sàyútì, wọ́ Òjìbára, wọ́ èmi náà mọ Jamiu kọ́ ò, ìwà rẹ ni àti kìnìún.
Allah.
سآتي بها سمعا إلي أحبتي.
Sàátì ibi á. Kí lẹ́yìn kan bẹ́ẹ̀.
فأولها تقوى الإله كذا الوفاء.
Ti bínú ògo kò ní bẹ̀rù Ọlọ́run ni.
Gbogbo àfáà tí bá ti ń bínú ògo kò ní bẹ̀rù Ọlọ́ni.
Ìjọba, ẹ má ṣeré pàdé bí ẹ̀yin àtọ̀rẹ́ kẹjọ máa kó fìlà lò.
Ẹ má ṣeré débi à ń pín fìlà lò pẹ̀lú ọ̀rẹ́.
Inú orí ni gbogbo oríire wà. Tó o bá ti jáyàn fìlà, o ti já nǹkan tó wà lálẹ́ rẹ̀. Subhana rabbika.